I am a Muslim. What can you do? If you talk against my prophet, we will come to you and buy you. What can you do? Our religion comes first. What have you people been able to do? We will throw bombs, we will carry guns, we will kill, we will carry knife, and yet nothing you can do. Since we have been destabilizing Nigeria, what have you Christians been able to do? We go about taking lives of people that talk about our prophet in a way we don't like. What have you people been able to do? Or what do you think you can do?
Ṣé kìí ṣe wípé àwọn army general wa pẹ̀lú ìjọba Nàìjíríà, wọ́n mú gbogbo àwa Nigeria citizen, wọ́n mú wa ṣeré? Torí nǹkan tí kìíní ìfẹ́ máa jọ lójú mi lélẹ́yìí o. Ah, ah, ẹ wà tìgbà tó ti kó àwọn ọmọ lọ lọ́yọ̀ọ́ títí dìsín, kò sẹ́jẹ̀, kò sómira.
My prophet says, go after the infidels. If you are an infidel, we are coming for you. And what can you do?
Ah, Yorùbá Parapọ̀ TV, ẹ máa gbọ́, ẹ máa wò ó, ẹ subscribe síbẹ̀, ẹ like ẹ̀. Bó bá ṣe ń lọ, àwa ò ní jẹ́ kétí yín ó di sí o. Yorùbá Parapọ̀ TV, àgbàlẹ́tù ọmọdé làwọ̀.
Ikán nínú fọ́nrán kan nínú èyí tó ń da orí atẹ́gùn láàmú, òun náà nìkan lára wọn Fúlàní ti jáde níbi tó ti ń sọ wípé àwọn làwọn ní orílẹ̀-èdè Nàìjíríà, tó ti ń sọ pé kò sí nǹkan tíjọba ó ṣe. Ó ní agbára tó pọ̀ ń bẹ lọ́wọ́ àwọn nínú èyí tó jẹ́ pé kò sí nǹkan tíjọba ó fi àwọn ṣe o. Ó wá ní àwọn pé mùsùlùmí làwọn, àti pẹ̀lú pé ẹnikẹ́ni tó bá ti sọ̀rọ̀ lòdì sí Allah, ó ní pípa ni wọ́n ní káwọn pa, àti pẹ̀lú pé gbogbo ẹni tí kò bá ti gba ẹ̀sìn mùsùlùmí gẹ́gẹ́ bí ẹ̀sìn, wípé dandan ni káwọn bẹ́ lórí káwọn sì pa onítọ̀hún. Nínú ọ̀rọ̀ rẹ̀ ní ọmọbìnrin ọ̀hún ti sọ wípé bí àwọn ó sì ṣe kinní ọ̀hún nìyẹn táwọn ó fi gba gbogbo ilẹ̀ Yorùbá, àti pé iṣẹ́ tí Muhammed ráwọn làwọn ń jẹ́. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ló sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé àwọn Fúlàní àwọn làwọn ní gbogbo ilẹ̀, àti pẹ̀lú pé bí ẹnikẹ́ni bá bú Muhammadu, ìpèrú onítọ̀hún ó ti fi kú ṣèfàjẹ́ lọ́dọ̀ àwọn. Ó ní bẹ́nikẹ́ni bá sọ̀rọ̀ kan tí ò yẹ kó sọ, tóun bá fi lè gbárù ẹni bẹ́ẹ̀ mú, báwọn sì máa parú ẹni ọ̀hún, òun náà làwọn máa san o. Ṣùgbọ́n ní báyìí, Yèyé Dára náà ti wá jáde, wọ́n ti sọ̀rọ̀ pípé sẹ́ẹ̀rí pé ilẹ̀ Yorùbá ò lágbára mọ́. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni pé àṣírí ti tú báyìí nípa wípé kí làwọn oníṣẹ̀ṣe ń wò lákòókò tá a wà yìí, ó ní kí làwọn mùsùlùmí gan ń wò lákòókò yìí, àti pẹ̀lú kí làwọn onígbàgbọ́ ń wò lákòókò yìí, wípé àkókò tó láti mọ ẹ̀sìn tó lágbára jù nínú àwọn ẹ̀sìn wọ̀nyí. Ó wà ní tó wá jẹ́ sí pé ó rí bẹ́ẹ̀, tó yẹ sí pé ẹ̀sìn gbàgbọ́ ò lè sọ pé bóyá kan dọ̀fẹ́ kan lọ gbé ọmọ níbi tó wà, tàbí kí ẹ̀sìn mùsùlùmí náà lo àfẹ́ rí, ó sì dọ́dọ̀ àwọn Boko Haram kó pa wọ́n, tó sì jẹ́ sí pé àwọn tó ń jẹ́sìn àbáláyé gan ò tí ì ṣe nǹkan kan lórí ọ̀rọ̀ ọ̀hún. Ó ní sáà tí wàá rí i pé àṣírí tú báyìí wípé àwọn ẹ̀sìn tá à ń sìn tí kò ń ṣerọ́ ní gbogbo wọn kìíní ọ̀hún báyìí, wípé wọ́n yẹ ká rán nǹkan kan lọ síbẹ̀, wọ́n yà rán oyin ni o àbí nǹkan kan kó sì lu àwọn Boko Haram pa ká gbé àwọn ọmọ ọ̀hún wáyé. Ṣùgbọ́n nínú ọ̀rọ̀ ọ̀hún, òun náà ni Yèyé Dára ti wá fi onírúurú àwọn nǹkan táwọn èèyàn sọ hàn níbi tí wọ́n ti ṣàlàyé àwọn igun mẹ́ta tó di orílẹ̀-èdè Nàìjíríà ró, níbi tí arákùnrin náà ti ṣàlàyé kinní ọ̀hún. Lẹ́yìn èyí náà Yèyé Afọlábí máa sọ̀rọ̀ pàápàá jùlọ nípa àwọn ọmọ Ọ̀yọ́ tí wọ́n máa ń sọ pé àwọn lágbára, àwọn lóògùn, wípé Ọ̀yọ́ náà ló sì jẹ́ bàbá ilẹ̀ Yorùbá. Wọ́n ti wá pè wọ́n níjà báyìí wípé kí ló dé tí wọn ò jáde láti wá sọ̀rọ̀, wípé láti ìgbà tí kinní ọ̀hún ti ṣẹlẹ̀, níṣẹ́ ni gbogbo ọmọ Ọ̀yọ́ dákẹ́ wẹ́luwẹ́lu tí wọn ò wí nǹkan. Ó ti wá pè wọ́n níjà, bẹ́ẹ̀ ló pe gbogbo ọmọ Yorùbá, tó pe ìjọba Mákindé àti Olúrẹ̀mí tó jẹ́ ìyàwó Tinubu láti ṣe nǹkan kan lórí ọ̀rọ̀ ọ̀hún, nítorí pé ó ń pẹ́ ó ń dọ́ṣẹ́ ní ọmọ kéékèèké wà níbẹ̀, bẹ́ẹ̀ làwọn àgbàlagbà tó jẹ́ pé ibi tí wọ́n ń sùn inú igbó ni o, ibẹ̀ lòrùn ń pa wọ́n mọ́ tí òjò sì ń pa wọ́n mọ́. Ewu ọ̀rọ̀ pọ̀ nínú kinní ọ̀hún, mélòó ni wọ́n sọ ń bẹ̀? Oníròyìn lèmi ò tọ̀ wá jẹ́gbà àkọ́kọ́ lẹ́yìn ń wò wá tàbí tí ẹ̀yin ń gbọ́ wá, ṣùgbọ́n ò tí ì tẹ subscribe button síbẹ̀, àwa ń bẹ̀ yín ní bá wa tẹ̀ sójú ẹ̀, ẹ bá wa dọ̀rẹ́ káwa náà ó sì bá yín dọ̀rẹ́. Ẹ wá mọ́ gbàgbé o láti tẹ àgbo pélébé èyí tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́, èyí tí ó máa rán yín létí nígbàkúùgbà tẹ́ bá ti wà lórí ètò. Ẹ jẹ́ máa bí tòun bọ̀, ẹ̀já ṣí ẹ̀ káwọn tí kìíní ọ̀hún dé dúró. Àwọn Fúlàní ti jáde, ìdí tí wọ́n sì fi ń pa àwọn ènìyàn òun náà lọmọbìnrin ọ̀hún sọ yìí nínú èyí tí mo fẹ́ kẹ́ gbọ́ kìíní ọ̀hún, kẹ́ ṣí ẹ̀ kúrò dọ̀ gbogbo ọmọ Yorùbá lórí gúrùpù gbogbo kan rí bí àwọn Fúlàní yìí ti ṣe ń sọ̀rọ̀ àti ìdí tí wọ́n fi ń pa àwọn ènìyàn. Òun náà ni ọmọbìnrin ti tú àṣírí ẹ̀. Mo fẹ́ gbogbo yín farabalẹ̀ gbọ́ kìíní ọ̀hún. Ẹ jẹ́ máa bí tòun bọ̀, ẹ̀já ṣí ẹ̀.
Ogun wọlé tọ̀ yín wá báyìí. Ẹ lajú sílẹ̀. Àwọn Fúlàní lọ sọ́yọ́, wọn kó ọmọ. Àmọ́ ìlú tó máa next lọ́la, torí wọ́n mọ̀ pé a weak. À ń dúró de ìjọba, ìjọba ń dúró de wá. Tíjọba bá fẹ́ bá yín ṣẹṣẹ́ sí ni, ṣáwọn sójà yín ò ní nǹkan ogun? Ṣáwọn sójà yín ò ní nǹkan ogun làwọn another country wọ́n á rent àwọn sójà yín? Ọ̀rọ̀ náà gbé dànù, kò sẹ́ni lè gbé mo kún fáyọ̀ dànù. Àwọn another country ń rent àwọn sójà yín, wọ́n lọ ń bá àwọn another country.
Ìjà ogun òǹwìn ogun wà ní country tiwọn. Ok, àìmọye sójà tó ti kú torí Boko Haram, àìmọye ọmọ sójà tó ti kidnap, àìmọye family sójà tó ti parẹ́. Àwọn ọlọ́pàá yín wà ń bẹ́ẹ̀. Ẹ wò bọ́n táwọn ìjọba gan kó lé owó àwọn ọlọ́pàá. Ṣé ìbọn tó wà lọ́wọ́ àwọn ọlọ́pàá náà fẹ́ lọ fi kojú AK-47? Ìbéèrè ni o, ìbéèrè ni o. Àwọn ọmọ ọlọ́mọ nínú òjò, nínú ọ̀rùn, nínú igbó kìjikìji, ṣáwọn ẹ believe pé àwọn ọmọ ọdún 1.5, àwọn ọmọ ọdún 2, àwọn ọmọ ọdún 4, ṣé gbogbo àwọn ọmọ yẹn ló lè pé wálé sá? Ẹ màmá Rẹ̀mí Tinubu, ah, you are a mother, pásítọ̀ nìyí náà. Àtìgbà tọ́rọ̀ etí ń ṣẹlẹ̀ àti ìrìkẹ́ sọ ẹyọ kan ilé làbọ̀ sinmi oko. This is your state, state yìí lẹ́lẹ́yìí. Ah, ẹ ti sọ anything, ẹ sọ kankan. Ìyàwó gómìnà Ṣèyí Mákindé náà, Her Excellency, níbo lẹ wà? You are a mother, ẹ sọ anything. Àwọn tó jí ọmọ wọn gbé gan, mo fẹ́ lè sọ pé lórí burúkú ni wọ́n. Wọ́n kú ọmọ tẹ́bí going to 15 days. Ìjọba ní kẹ́ jókòó, ẹ jókòó, ẹ ń retí kí ìjọba lọ kọ́ ọmọ yín wá fún yín. Ẹ ti ya wèrè. Ẹ̀yin kọ́ ẹ lè ya wèrè sí títì síwájú governor's house, kẹ́ ya wèrè síwájú governor's house, kẹ́ máa jí, kẹ́ sọ pé ẹ máa sùn síbẹ̀, pé ẹ fẹ́ gba ọmọ yín. Ẹ jókòó dèjọba, ẹ jókòó dèjọba. Àwọn olórí burúkú tó ń pera wọn ní àwọn TV, yes, TV, TV tẹlifíṣàn Èkìtì mo jẹ́. I'm from Èkìtì ní Sọ́màlè bọ́. Ìran mi ní ìran mi. Gbogbo ibi tí bá ti ń dé láyé báyìí ni màá ti gbà pé ìran mi ni eléyìí, ìran mi ni ìran mi.
Tó já sí wípé tó bá tá ẹ bá lajú kalẹ̀, tá lọ sásá bẹ́ẹ̀ sìn, ẹ̀sìn èwo gan-an ló wá gbé Yorùbá land nísìn? Ó ti ilẹ̀ Yorùbá ti ń pò yìí báyìí sìn. Ṣé ẹ̀sìn Kìrìsìtẹ́nì òun gan ló wá lòun ló ń gbà wá là lọ́wọ́lọ́wọ́lọ́wọ́? Ṣé ẹ̀sìn Mùsùlùmí òun ló ń là wá lọ́wọ́lọ́wọ́ ni? Ṣé ẹ̀sìn ìṣẹ̀ṣe gangan òun ló ń gbà wá nísìn? Torí àti ìṣẹ̀ṣe àti gbogbo ẹ̀sìn, àṣírí ti tú o. Ẹ̀jẹ̀ àsòtọ́ síbi tọ́rọ̀ wà.
Nǹkan tẹ̀yin ò mọ̀ ní pé ogun ti wọlé dé, àwọn Fúlàní ti fi lọ̀ yín.
I am a Muslim. What can you do? If you talk against my prophet, we will come to you and buy you. What can you do? My prophet says, go after the infidels. If you are an infidel, we are coming for you. And what can you do? If you are an infidel, we are coming to take you. What can you do? What can the government do? We own the government. We tell the government what to do.
Can the government do?
We rule the government. Since we have been destroying everywhere, can't you see our men very agile, active, serious about what they mean? What have you been able to do? We come, we will rape your women, we will destroy your farms. We impose Sharia law on you. What are you going to do?
Una dey hear am?
Your men are weak, wasted in alcohol. What have they been able to do? We go about taking lives of people that talk about our prophet in a way we don't like. What have you people been able to do? Or what do you think you can do? Our religion comes first. What have you people been able to do? We will throw bombs, we will carry guns, we will kill, we will carry knife, and yet nothing you can do.
Throw bombs.
Since we have been destabilizing Nigeria, what have you Christians been able to do? I am coming out to tell you that my prophet is the best.
Since they have been destabilizing Nigeria, What has Nigeria been able to do?
What can you do? Can you do anything about it?
Can you imagine?
If you watching me say a thing I don't like, I will look for you. And what can you do? Islam is the best. Whether you like it or not, what can you do?
What can you do?
Ṣé kìí ṣe wípé àwọn army general wa pẹ̀lú ìjọba Nàìjíríà, wọ́n mú gbogbo àwa Nigeria citizen, wọ́n mú wa ṣeré? Torí nǹkan tí kìíní ìfẹ́ máa jọ lójú mi lélẹ́yìí o. Ah, ah, ẹ wà àtìgbà tó ti kó àwọn ọmọ lọ lọ́yọ̀ọ́ títí dìsín, kò sẹ́jẹ̀, kò sómira, kò sí traces pé wọ́n máa release wọn. Ọ̀ọ̀. He said that while acts of terrorism and kidnapping still occur, the situation has improved significantly compared to previous years. Hey, àti wọ́gà. So nínú gbogbo bó ṣe ń pa àwọn èèyàn tí terrorist ti hijack Nàìjíríà mọ́ ìjọba bàbá Tinubu lọ́wọ́ nísìn. Hey, Army general ní ọ̀rọ̀ kidnapping àti terrorism ó ti reduce drastically up to 70%. Yet àwọn tí wọ́n kó lọ́yọ̀ọ́, wọ́n gé orí ojú gbogbo wa ni wọ́n ṣe bẹ́ orí Mr. Oyedokun, wọ́n sì rọra gbé orí ẹ̀ sílẹ̀gbẹ̀ẹ́ báyìí, ọrùn ẹ̀ ń mí báyìí. A dẹ̀ rí fídíò ibi tí wọ́n ti ń yọ́ rọ́bà sí àwọn ọmọ yẹn lára, àti àìmọye tí wọ́n yìí kidnap tán wà nínú den wọn lọ́wọ́lọ́wọ́. Yet àwọn tí ìwọ àtèmi as a citizen tá a rí láìlé, tá a fẹ̀yìntì, tá a gbọ́kànlé wípé wọ́n wà ń bẹ̀ fún wa láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, ètò ààbò tó péye àti ìjọba Nàìjíríà, wọ́n wá fi yé ìwọ àtèmi wípé kò sí nǹkan tó ń jẹ́ terrorism nínú Nàìjíríà, ó ti fẹ́ tán pátápátá. Ṣé wá rí nǹkan tẹ́mi ń rí? Ó dẹ̀ pé ẹ rí o. Ó dẹ̀ pé ibi tí ọ̀rọ̀ yìí máa end sí, nígbà tó bá dójú ẹ̀ gangan, kò ní sí anybody tó máa pé government, state government máa wà useless, federal máa wà useless, wọn ò ní lè control anybody because ẹni orí yóò di ilé oníkálukú á lọ wọ́pàá. Ẹ wá gbọ́ nǹkan tí army general wa tí wọ́n sọ pẹ̀lú ìjọba bàbá Tinubu. The Minister of Defense, Christopher Musa, says terrorism has drastically reduced across Nigeria as he scored the country's security efforts between 65 and 70%. Irọ́ làwọn ará Nàìjíríà ń pa láíláí, wọn ò parọ́. Ṣé èyí tó ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́, ṣé rọ́ ni? Okay. He said, "Yes, I'll give ourselves 65 to 70% score. No nation is totally free from crime and criminality, but the level of terrorism across this country has actually drastically reduced." It tells you that there is something wrong with the family, and we need to also look inward to see how we can now develop those aspects again. Like the issue of education, people need to understand that to make money, work very hard. Don't look for shortcuts. Most of these people taking part in those kidnapping and all these things are looking for shortcuts. And again, you can't rule out politics because most of these people they are kidnapping are people that don't have anything to offer. And you are asking for 1 billion naira, knowing that the individual you are kidnapping cannot offer. So what are you doing? Who are you expecting to pay that money? Ah, God, kò ní dáfẹ́jọ́ òfò. Àtọ̀ pátápákùkù àti original èké anybody bá rí láti fi lè protect ara ẹ̀, because ìtí ọ̀rọ̀ yìí bá ń jáde lẹ́nu army general àtijọba Nàìjíríà, then you can already know that we are in for it already. Ẹni bá bá pa wọ́n padànù nìyẹn. Ìwọ ni kò má wàá fi rẹ̀ sílẹ̀ kó jẹ́ kó pa ẹ́. Ó jẹ́ tẹ̀lé mi wá gbọ́rọ̀ yìí nínú fídíò yìí.
Hello, this is Bright Seer here. Spirit of God revealed to me where the spirit of the land of Yoruba is crying, is asking, where are the custodians of the sacred mountains in Oyo State, Kwara, Osun State? Where are the keepers of the sacred stones? Where are the keepers of the sacred trees in the forest? That they have left their consecration. That is what made the strange woman children to come with their silver charm to come and invade the sacred Oyo forest, to take the children of the land and even drop their blood. The spirit is saying that they should go back to the old consecration. That because the children of the strange woman are just starting. The keepers of the sacred trees in Yoruba land, the sacred landmark,
They should go back, reconsecrate themselves and reclaim their land, or else it will not be good. May God help us in Jesus' name. Amen.
Tó já sí wípé tó bá tá ẹ bá lajú kalẹ̀, tá lọ sásá bẹ́ẹ̀ sìn, ẹ̀sìn èwo gan-an ló wá gbé Yorùbá land nísìn? Ó ti ilẹ̀ Yorùbá ti ń pò yìí báyìí sìn. Ṣé ẹ̀sìn Kìrìsìtẹ́nì òun gan ló wá lòun ló ń gbà wá là lọ́wọ́lọ́wọ́lọ́wọ́? Ṣé ẹ̀sìn Mùsùlùmí òun ló ń là wá lọ́wọ́lọ́wọ́ ni? Ṣé ẹ̀sìn ìṣẹ̀ṣe gangan òun ló ń gbà wá nísìn? Torí àti ìṣẹ̀ṣe àti gbogbo ẹ̀sìn, àṣírí ti tú o. Ẹ̀jẹ̀ àsòótọ́ síbi tọ́rọ̀ wà. Àṣírí ti tú, àṣírí ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta ti tú. Èmi ò sọ pé kò sí ìkọ̀ ìṣẹ̀ṣe, ṣùgbọ́n níbi tá a bá dé yìí, everybody ti doubt ìṣẹ̀ṣe tá à ń tẹnu mọ́ gan. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni, ṣé kò sí oyin ni? Ṣé bẹ́ẹ̀ níṣẹ́ oyin wà tó máa ń ran níṣẹ́? Ẹ lè rán oyin lọ síbi tí wọ́n wà kó ta wọ́n pa, kí everybody fọ́ dànù, kí àwọn principal kí wọ́n lè mọ̀nà tá kó àwọn ọmọ gbà tá fi já sílùú. Ẹ lè rán àrá síbẹ̀, kò sí nǹkan kan, kò sí àfọ̀ṣẹ. Irú olúgbòhùn tá ẹ gbé jáde fún mi, ibà olúgbòhùn tá ẹ gbé jáde fún mi lọ́dún yẹn, ẹjọ́ ibo lolúgbòhùn yẹn wà? Olúgbòhùn yẹn, mi ìrírú ìwo tó tó yẹn rí láyé mi, tẹ́ ẹ fi abẹ́rẹ́ sáàárín ẹ̀ àtò aṣọ pupa. Ókè ibà tíyẹn ò bá ṣe é ṣe, tí ò bá gbóná mọ́, tó ti weak, ẹjọ́ àwọn big mummy ńkọ́? Àwọn arógbáṣọ má balẹ̀ tán fi 200 yard tí wọ́n fi ń rán kinní miniskirt, àwọn big mummy of the night tẹ́ ẹ gbé jáde, àwọn mọ̀mọ́ bọ́sẹ̀ ẹ, àwọn àjẹ five, ẹjọ́ ṣé ojú wọn àjẹ five? Ẹjọ́ ṣé ẹ gbọ́ wípé wọ́n kó àwọn ọmọ lọ ní Ọ̀yọ́ State? Ibo lẹ wà? So ẹ lè disappear. Ṣe bẹ́ẹ̀ ẹ máa kàn déédéé wá láti Nàìjíríà, á kàn déédéé rí yín lójú oorun bí àárín yín bí ẹ gbanú ògiri dénú ògiri, ẹ nídìí ọ̀nà. Ẹ jọ ṣe wá fẹ́ sọ wípé ojú tẹ́ fi ń rí wa, tẹ́ wà láfíríkà, tẹ́ fi ń dààmú wa l'abroad bí, ẹ rí ibi tí àwọn ọmọ yẹn wà nùgbó? Ṣe ti rí pé ìṣẹ̀ṣe náà ó ti lulẹ̀?
Àwọn agbésùmọ̀mí tó ti fi àsìkò yìí sọ fún ìjọba Ṣèyí Mákindé láti tètè ní wàràǹṣeṣà kó dá àwọn lóhùn. Ẹ ò bá gbàgbé, nínú ọ̀rọ̀ tí wọ́n bá wọn sọ gbẹ̀yìn, òun náà ni wípé àwọn ò fẹ́ kí Ṣèyí Mákindé kó rán ẹnikẹ́ni sáwọn káwọn tó lè dá olùkọ́ àti akẹ́kọ̀ọ́ tí wọ́n kó ìyẹn ní agbègbè Ògbómọ̀ṣọ́ yìí sílẹ̀. Ṣùgbọ́n ní báyìí o, tí wọ́n ti ń retí kí Ṣèyí Mákindé sọ̀rọ̀, tí Ṣèyí Mákindé ò sì sọ̀rọ̀, òun náà ni wọ́n ti wá jáde gbayagba lẹ́lẹ́ẹ̀kejì gẹ́gẹ́ bí ohun tá à ń pè ní warning wípé kí Ṣèyí Mákindé máa gbọ́ o, kó tètè dá wọn lóhùn. Wọ́n ní Ṣèyí Mákindé nìkan làwọn sì fẹ́ bá sọ̀rọ̀. Òun náà ni wọ́n wá pé ẹni tó jẹ́ olórí iléèwé ọ̀hún wípé kó tún bá Ṣèyí Mákindé sọ̀rọ̀ lẹ́ẹ̀kan sí i. Níbẹ̀ náà ni màmá òun ti ń bẹ̀bẹ̀, tó ti ń bẹ̀bẹ̀ wípé ẹ má jẹ́ kí wọ́n pa mí o. Ọ̀rọ̀ rẹ̀ o lórí gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà. Nínú èyí tá a gbọ́ pé lẹ́yìn ìgbà tẹ́lẹ̀ yìí ti ṣẹlẹ̀, ìyàwó Tinubu ò sọ̀rọ̀, bẹ́ẹ̀ náà ni Tinubu gan pẹ̀lú kò sọ̀rọ̀. Níjà lè sọ pé Tinubu jẹ́ abiyamọ tòótọ́ bí? Ẹ wo ọ̀rọ̀ pọ̀ ńbẹ̀ tí wọ́n fi hàn wá níbi tí wọ́n gbé ìbọn sí etí ìyá yìí. Ẹ máa rí ìbọn òun tán gbé sétí ẹ̀ tán ni tí Mákindé ò bá tètè fèsì wípé àwọn ó pa ni o. Kí ló fẹ́ jẹ́ èrè wo la fẹ́ gbà ńbẹ̀ tán bá pa ìyá yìí? Ẹ já gbọ́n tí màmá yìí sọ o. Olùkọ́ kejì náà sọ̀rọ̀, kódà ọmọ wà lẹ́yìn ẹ̀ tí àwọn agbésùmọ̀mí làwọn máa pa, àwọn sì máa pàyà ẹ̀. Ẹ̀yin abiyamọ ayé, ọ̀já tẹ́ ẹ fi pọn ọmọ tẹ̀sẹ̀ wọn kì í fi wọ́lẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá wa fi pọn àwọn èèyàn wọ̀nyí. Bẹ́ẹ̀ sì ni Ṣèyí Mákindé kò tí ì fún wọn ní tí wọ́n ń fẹ́. Ẹ gbọ́, sí lóòótọ́ ni pé àwọn tí wọ́n jí èèyàn gbé yìí àti bí wọ́n ṣe jí wọn gbé kínní ọ̀hún wà political? Bẹ́ẹ̀ ni tàbí bẹ́ẹ̀ kọ́? Ẹ̀mí àwọn èèyàn náà fi ń ṣeré yìí o. Bó bá ṣe rí lọ́kàn tiyín, ẹ jẹ́ ká fi sí abala àríwísí ń bẹ̀. Ẹ jẹ́ á ṣíà ẹ̀. Lágbára Ọlọ́run, wọn ó di rírí, kinní kan ò sì ní í ṣe wọ́n, kò ní í ṣèmi àtìyín o. Ẹ jẹ́ àjọ sàmí ẹ̀.
Please, I am here again to beg the government, President Tinubu and the governor of Oyo State, Engineer Seyi Makinde, to please help us and dialogue with these people. They should not use force. The force that they used yesterday has cost us so much. It has added to our problems. In fact, one of us has been picked that they are going to kill him because government tried to help us by force. We want you to call them and dialogue with them so that our lives will be saved. We will not be killed.
All we the teachers and the children, please, we need your help.
President Tinubu, please negotiate with these puppies. These people, please help us. Whatever they want, please give to them. Please help us save our life. Today again is Children's Day. About 14 days now, we are here in the bush. Please help us, help us. We are calling on to the Obas, Obas, ẹ dákun, ẹ ṣàánú wa, ẹ ràn wá lọ́wọ́. Gbogbo ẹ̀yin ọba, ẹ dákun, ẹ bá wa dá sí i. Ẹ ṣàánú wa, ẹ ràn wá lọ́wọ́. Gbogbo ẹ̀yin èèyàn, ẹ ṣàánú wa. Ẹ dákun, ẹ bá wa báwọn ìjọba wa sọ̀rọ̀. Ẹ dákun, gbogbo tí wọ́n bá fẹ́, ẹ dákun, ẹ bá wa ṣe fún wọn kí wọ́n má bàa pa wá dànù. Ẹ dákun, ẹ ṣàánú wa. Gbogbo tí wọ́n bá béèrè, ẹ dákun, ẹ bá wa ṣe fún wọn. Ẹ bá wa ṣe fún wọn. Kẹ́mi wá mọ́ ṣòfò.
Ẹ jọ̀ọ́, àánú la béèrè fún. Please be merciful to us. Ẹ ṣàánú fún wa, please. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, please, please, please.
Ẹ jẹ́ akẹ́kọ̀ọ́ lára ìran Iran. Ẹ wo bí ẹ ṣe ń bá Amẹ́ríkà fà. Ìran Yorùbá, ọjọ́ wo la tó fẹ́ lajú táwa náà fight láti protect ìran wa? Ọ̀tọ̀ la yẹ ẹ̀sìn, ọ̀tọ̀ la yẹ ìran. Yorùbá lèmi tí mo dẹ̀ wà proud of it. Christian ní Yorùbá, nǹkan kan náà jọ ni wá. Traditionalist Yorùbá, nǹkan kan náà jọ ni wá. Àjọ pawọ́pọ̀, àjọ protect ìlú wa ni, torí tógun bá dé, yóò dé level kan tí mùsùlùmí náà tí ó sọ fún mi pé mi ò sára wọn. Àwa làwa tí wọn bá fẹ́ ṣe meeting ẹ̀sìn Islam gan ní Nàìjíríà yìí, àwọn ò ti plan bó o ní meeting táwọn ọ̀sẹ̀ yóò ti favour àwọn. Òǹkàlùkù ló ní ilẹ̀ rẹ̀. If the die is casted, tí wàhálà bá dé, ìran Yorùbá ni mí, ilẹ̀ Yorùbá ni màá wà. Islam mi ò gbọ́dọ̀ bọ́ lọ́wọ́ mi, ìran mi ò sì gbọ́dọ̀ bàjẹ́.
Gbogbo ọmọ káàárọ̀ oòjíire, ilẹ̀ kóòtù ilẹ̀ Yorùbá, ǹjẹ́ àlàyé tí Akéwùgbà Gold àti the other sister yẹn tí wọ́n sọ, ǹjẹ́ ó yí ọ̀pọ̀lọpọ̀ wa báyìí? Ẹ jẹ́ àkọ́kọ́ bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ sister wa yẹn. Ó ní sí àlòun àríran ẹ̀mí mi ìwà mọ ẹ̀mí tó ń bá rìn, ṣùgbọ́n ó ní sí àlòun. Ṣùgbọ́n tá a bá listen sí ọ̀rọ̀ ẹnu ẹ̀, ó ní ní Ọ̀yọ́ State wípé wọ́n ti fi ààyè gba ẹ̀mí àjèjì, ó ti take over. Wọ́n ní láti go back to their normal route. Nǹkan tó ń sọ nìyẹn o. Wọ́n lójú kan náà ni wọ́n kó wọn sí. Wàá lè rí lórí ọ̀rá kan tí wọ́n kọ̀ ta sílẹ̀, tó tẹ́ sílẹ̀, tí wọ́n kó àwọn ọmọ yẹn síbẹ̀ àtàwọn woman yẹn. Ìwọ lọ, nínú òjò, nínú òrùn, nínú gbogbo ẹ̀, nínú igbó kìjikìji. Ọmọ 3 years wà bẹ́ẹ̀, ọmọ 4 years, 7 years. Yet ìjọba Nàìjíríà sọ fún ìwọ àti èmi wípé kidnapping àti terrorism ó ti reduce, ó ti wọ 70%. Nǹkan ti ṣe wá. Tá a bá tún wá tẹ̀síwájú lórí àlàyé Akéwùgbà Gold, ṣé ọ̀rọ̀ yẹn ò kò make sense? Ó mú yes. Ọ̀rọ̀ Akéwùgbà Gold tó sọ níbẹ̀ yẹn, ó mú yes. Ẹ jẹ́ kí gbogbo ọmọ káàárọ̀ original ká lọ pè pàdé àpérò. Ariwo tá a ti ń pa láti yọ ọdún yìí tí kò yé eyín, òun náà l'Akéwùgbà Gold nísìnyí náà ti wá rí wípé ọ̀ràn ti dé. Bàbá gan ti wá gbà lẹ́nu, wọ́n ti sọ́dọ̀rin wípé ẹ̀sìn ọ̀tọ̀, ìjẹ́ ẹlẹ́sìn ọ̀tọ̀, protect tribe ẹ, another thing. Kó o tó mọ ẹ̀sìn, ó ti mọ tribe ẹ, ó ti mọ ilẹ̀ ẹ. Ó ní ẹ ti gbàbọ̀dè fún root yín. Ṣé Ọ̀yọ́ nìkan wá níbẹ̀, àbí the rest of Yorùbá land, the whole of káàárọ̀ ajíire Yorùbá land? Òun ni a ti gbàbọ̀dè, a ti gbàbọ̀dè, a ti fún àwọn onílẹ̀ ní wọ́n jẹun tí wọ́n kì í jẹ, àti kì í bọ̀ wọ́n lẹ́nu, a ti forcefully tí nǹkan tí wọ́n kì í mu, a ti fún wọn mu. Gbogbo nǹkan tí ń lọ lódì lódì, yet alájú kalẹ̀ bẹ́ẹ̀ ni wípé everything is normal. Kò normal rárá. Àwa ní ẹ̀yà tí àwọn gbogbo ẹ̀yà tó kù nínú Nàìjíríà tí wọ́n rí bí ẹ̀yà tó ṣe jìjìjì physically, emotionally, spiritually, don't near them. Ṣùgbọ́n ṣé àṣírí ilẹ̀ Yorùbá ò ti fẹ́ máa tú báyìí? Ṣé àti fẹ́ máa dẹni yẹpẹrẹ báyìí? Ó mà ti lé ní 2 weeks tó mà ti kó àwọn people yìí lọ. Ẹ ti rí fídíò tí màmá yẹn, principal yẹn, tó tún ti ń rawọ́ ẹ̀bẹ̀, tí wọ́n sọ wípé kí ni wọ́n ní kí wọ́n jọ, kí ìjọba ó dẹ̀ pé ìjọba fẹ́ forcefully, wọ́n fẹ́ lọ bá wọn bẹ̀. Wọ́n tún ní kí ìjọba má forcefully wá kó wọn. Wọ́n nítorí wọ́n try láti make attempt láti wá kó wọn forcefully láì fún wọn ní nǹkan tó fẹ́. Wọ́n ní wọ́n ti mú kan lára wọn báyìí pé torí wọ́n try láti force àwọn yẹn, wọ́n máa ní láti lọ pa ẹni yẹn. Kò bẹ̀ ní bọ̀lá. Gbogbo yín tẹ̀dẹ̀ sásábẹ́ ẹ̀sìn, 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 ẹ̀sìn.
Bẹ́ẹ̀ bá wù ká ẹ ṣẹ̀sìn tó ká ẹ gbé sórí tó ká ẹ torí ẹ̀ hate ìran yín àtàwọn èèyàn yín, kò bẹ̀ ní bọ̀lá tí Saudi Arabia ń bọ̀ wá kà yín mọ́ wọn gẹ́gẹ́ bí citizen wọn. Citizen ilẹ̀ Yorùbá ni yín, ẹ protect ibẹ̀ kẹ́ ẹ tó kán tó sọ yín di èlé fisi ènì ní Èkìtì máa ń pè é. Wọ́n á sọ ẹ̀yà Yorùbá. Mo ti sọ kínní ìrí some years back pé tá a bá continue the way tá a ṣe ṣe sìn, àfàìmọ̀ kí ìran ọmọ Yorùbá ká má padà di ènì. Ìyẹn fi sí tó o bá lọ ra nǹkan lọ́jà, bóyá bíi gàrí, bí nǹkan kan, wàá máa gbọ́ṣẹ́ ní fi sí ni fi sí ènì. Wọ́n ṣe kí nínú ilẹ̀ ṣé religion ti padà lulẹ̀ ńlẹ̀ Yorùbá, ojú gbogbo wa ti bó ọ̀ọ́bì ẹ̀yìn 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 ẹ̀yìn. Ibẹ̀ ni kọ́kọ́ là ń lọ, tún tẹ̀lé mi wá gbọ́.
So these are the three foremost, most influential nationalists of Nigeria. You see, their political drive actually projects the political landscape of what we now have in modern day Nigeria politics. You see, the onus is that they allow the tragedy of ethnicity to divide and destroy the country. At my far left here, we have Obafemi Awolowo, which is popularly known as the Premier of the Western Region of Nigeria. And I would like to correct that statement. Let it be the Premier of the Southwestern Region of Nigeria. And at my far right here, we have Nnamdi Azikiwe, which I will also like to put this way, the Premier of the Southeastern Region of Nigeria. As we can see, we have two major nationalists governing the affairs of the southern part of Nigeria. Contrary wise to northern region of Nigeria, where only one person emerged as the leader governing the affairs of the northern region of Nigeria. That is the man at the middle, Sir Ahmadu Bello. You see, we're supposed to have at least two nationalists to oversee the affairs of the northern part of Nigeria, but it has always been the interest or in the interest of the caliphate that only one person should be projected to oversee the affairs of the entire region of the northern part of Nigeria. So these three leaders here, among them, one is very educated, one very innovative, one is either educated nor innovative, but religious, very religious. And they all have their intentions for a greater Nigeria. Two share the same intention, while one has his own intention differently for Nigeria. As we can see today, the one that is educated among these leaders here consequentially share the same belief system for his subjects, and he tends to project the same for all of them. That is why we can see that his people carry the emblem and radiance of solid education. They have avidity for quality education. We can see the effect in their region. We can see the advantage in their social life. You can see their region being developed with schools, science, and technology. So also, the one that is innovative among these leaders is being driven by entrepreneurship capitalism, and he is very successful in his venture capitalism endeavor more than the rest of them. You can see that in his social environment being driven or exhibiting massive economic activity. Now, the last one among them that is very religious, is not educated, it does not fancy innovation. That one crave for more power, and his intention is to govern the two that are educated and that are innovative. You see, he is not only religious, but very brutal in his ambition, weaponizing religion into his political space, inculcating the same belief system into his subjects. Their mindset is craving for power at the expense of other people's blood. And his sole goal, his intention, is to make the educated one and the innovative one his subjects. He wants to rule over them. So the best way to go about it for him is to sow a seed of discord between the educated one and that innovative one. And that seed of discord is working. I don't want to go more than this.
Ẹni tí fídíò yìí, analysis brother wa yìí bá yé, á mọ̀ wípé the only solution to the problem facing Nigeria is ká pín sẹ́ẹ̀. Tá a bá ń sọ tí somebody like tí bá sọ wípé ká pín, mi ò mean ọ̀tá fún anybody, mi ò mean ọ̀tá fún Yíbò, mi ò mean ọ̀tá fún northerner. At least àlàáfíà àti ẹ̀ kọ́kọ́ wáyé, á tó northerner lọ́wọ́, á tó southerner lọ, Yorùbá, á tó àwọn ọmọ Yíbò, oníkálukú àtẹ gbogbo hìhìhì gbígbóná lálálá á kọ́kọ́ wálẹ̀. Ṣé ẹ̀dẹ̀ rí pé Fúlàní ti kọ́ka ilẹ̀ Yorùbá báyìí? Ṣé ẹ̀ rí wípé àwọn Fúlàní ti kọ́ka wá nílẹ̀ Yorùbá pẹ̀lú àwọn alábọ̀dé ẹ̀sìn ní àárín wa? Ṣe rí wọ́n ti dojú ilẹ̀ Yorùbá rú báyìí? Ẹ tí mọ̀ pé nǹkan ti ṣe wá, wọ́n ti jẹ wá wọnú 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 wọnú, wọ́n ti wá táṣìírí wa síta sìn. Kò sí iyì kankan mọ́ fún ìran Yorùbá nù Nàìjíríà. Yẹ̀yẹ́ ti dé torí àwa nìkan ló kù tí wọ́n rí i rò wípé wọ́n tí sí finish wa. Ṣé wá rí àsìkò tá a wà, wọ́n ti over sí finish wa, kò sí respect kan mọ́ Látijọ́ tó ti kó àwọn ọmọ yẹn lọ títí dìsín tí ò tí ì sí solution, tó jẹ́ pé rádaràda everybody yín ẹ̀ ń lọ síbi iṣẹ́ òòjọ́ yín. Àwọn àgbààgbà wọ́n ń sùn, wọ́n ń jó, wọ́n ń ṣe party fún ìyàwó, wọ́n ń kọ́mọ, wọ́n ń ṣe birthday, wọ́n ń lọ ojúde ọba, wọ́n ń ṣe oríṣiríṣi. Mi ní kẹ́ má ṣe o, ṣùgbọ́n àwárí àwọn àgbààgbà kí wọ́n rí pé wọ́n ṣe meeting pàjáwìrì, gbogbo ẹ̀ wá dojúrú, wọ́n wá pass silent message sí ìwọ àtẹ̀mí tajọ́ ọmọ kóòtù àjíire Yorùbá wípé ẹni ikú bá ti kàn kó kàn ní o, lọ fọwọ́ ara ẹ̀ túwọ́ ara ẹ̀ ṣe. Òun ló kù tí àwọn àgbààgbà ń sọ fún àbóòrí pọ́n dákẹ́ ni. Ṣé o gbọ́n kankan lẹ́nu wọn? Tí kú bá ti kàn yóò kàn ẹ́ nìyẹn o. Kọ́lọ́n má jẹ́ kó kàn ẹ́ kó kàn èmi. Àwọn ti mọ solution sọ̀rọ̀ ayé ara wọn àtìyàwó wọn àtàwọn ọmọ wọn. Àbórí wọn kí wọ́n gbé kó gbọ́ pé wọ́n gbé olórí ọba, àbọ̀ ń gbé kábíyèsí ni, àbọ̀ gbọ́ pọ́n gbé lórí wọ́n gbọ́mọ ẹ̀, especially àwọn A-list. Orí bó ṣe ń rìn falala falala, over confidence dey worry them. Bóyá wọ́n ní meeting papọ̀ pẹ̀lú àwọn ṣẹ̀mọ́ pé àwọn leaders, àwọn terrorist yìí ní northern part of Nigeria, majority wọn náà wà ní politics, majority wọn náà jẹ́ ọba. Gbogbo wọn náà jọ ń ṣe papọ̀ pẹ̀lú àwọn politician ilẹ̀ Yorùbá àtàwọn kábíyèsí wa. So there is possibility pé wọ́n á ti bá wọn sọ̀rọ̀ pé kán má gbé àwọn ọmọ wọn o, kán má fọwọ́ kan ti side títí wọn o, kán má gbé àwọn aráàlú. Ṣe ti ríbi tá a bára wa? Táwọn èèyàn bá wá sọnù Nàìjíríà, wàá máa gbé àwọn ọmọ Yíbò. Tó bá ti di bí ọ̀rọ̀ economic Nàìjíríà, àwọn náà ní ẹgbẹ́nu òṣì lọ. Àwọn èèyàn pa wá silently, ẹ̀ náwọn ní kan give economically. Kí ló dé wátàkì? Kí ló ṣe wátàkì ń rójú tu ọ̀rọ̀ ń gbogbo gbà? Tá a bá kúrò bẹ́ẹ̀, ká lọ sí àwọn jẹjẹjẹ North. Àwọn yẹn ò kàwé rárá rárá, wọn ò dẹ̀ good nínú education, wọn ò good nínú business. Ẹ̀rọ pé ká máa ṣe business, máa wọ́wọ́ kiri, kò kàn wọ́n. They are lazy bone. Education, Western education is haram sọ́dọ̀ wọn. Religion òun ni wọ́n believe in. Ẹjọ́ kí náà fẹ́ pa gbogbo Nàìjíríà lẹ́ni? Religion. Are the northerners productive? No. Who are the most laziest tribe in Nigeria? The northern part of Nigeria. Wọ́n lazy kú. Gbogbo oúnjẹ tó ń pariwo wọ́n gbé wá láti north, àwọn kọ́, àwọn Benue yẹn ni o. Àwọn ni wọ́n ṣe o, kì í ṣe àwọn aránràn wọ̀nyí o. Religion ni wọ́n gbé wá fún yín. Religion lẹ fi báyé Nàìjíríà jẹ́. They don't believe in anything positive nínú ayé. Kí ayé kó dàbí òdì òdì àdá, kí wọ́n máa hùwà bí ẹranko, all in the name of religion. Òun nǹkan tí wọ́n yàn láàyò nìyẹn. Yorùbá wá ń kọ́, ẹ pẹ̀lẹ́, àǹlẹ́ káàkùn ó ọ education. À ń ka ṣí ọ̀nà òwe. Àìmọye àwọn òbí wa láyé ìgbà yẹn tí wọ́n lọ sí school, nǹkan tó bá máa gbà náà máa fi fún ni. Àwọn òbí yẹn máa sọ wípé àwọn ò lọ sí school, ọmọ tí wọn ò gbúdọ̀ ṣe akóbàtà fẹ́gbẹ́ fẹ́gbẹ́ fẹ́gbẹ́. Àìmọye àwọn òbí ni wọ́n máa ṣẹ́ gìtà, oríṣiríṣi iṣẹ́, ṣapọnmìtà, kò síṣẹ́ tí wọn kì í ṣe. Ẹlòmíì á ṣiṣẹ́ aṣẹ́wó, á fi àfọkùnkùn bójú pé kọ́mọ òun lè ní education, kí ó lè ṣe kí ni, kóun náà lè bẹ́gbẹ́ pé kó má dẹni tó ń ṣe akóbàtà fún ẹgbẹ́ ẹ̀ níbi tẹ́gbẹ́ ẹ̀ bá ti ń sọ̀rọ̀ nípa education lọ́la. We believe so much in white collar job. When you are talking about white collar job, give it to the káàárọ̀ oòjíire Yorùbás. Àwa like iṣẹ́ office, iṣẹ́ pen and paper. Yes. Ṣùgbọ́n ṣé mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ gbogbo oríṣiríṣi anything that related to education tó jẹ́ pé òun ló máa fi build, bíi laptop, bíi everything, gbogbo ẹ̀, health wise àti gbogbo ẹ̀, gbogbo ẹ̀ lọmọ Yorùbá kó pé tí ò kù kankan. Báwo la ṣe wá ṣe tó ń ṣe jẹ́ pé àwọn tó wá jẹ́ pé religion nìkan ní nǹkan tó nínú gbogbo nǹkan ilé ayé tó move country forward, the only thing tó believe in is religion, tó ṣe wá jẹ́ àwọn yẹn nìkan ni wọ́n wá conquer àwọn méjèèjì tó kù? Báwo lẹ ṣe ṣe? Kí ló ṣẹlẹ̀? Báwo la ṣe débi tá a dé? Wàá gbọ́ òkè tó lọ sí next video. Rántí o, ò bá jẹ́ Kristẹni, kó jó níṣẹ̀ṣe, kó jẹ́ mùsùlùmí, ẹ̀sìn èké tó bá wù kó sìn, o sì jẹ́ ká jọ fọwọ́sowọ́pọ̀ ká protect ilẹ̀ Yorùbá. Torí bí mo ṣe ń wo kinní like play like play, bí gbogbo wa ṣe jọ ń wò, bá ṣe máa máa rojọ́ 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 yẹn, tí kinní yẹn dẹ̀ máa ṣe mọ́ wa lára. Tó bá wá jókòó further, tó listen sí analysis brother, ẹ wo orísun mẹ́ta Nàìjíríà wọ́n sọ dẹyọ kan. Ṣé ẹ ti rí wípé country mẹ́ta ṣangiliti yàtọ̀ fún àwọn country tó tún máa máa ṣẹ́ jáde lára àwọn country mẹ́tẹ̀ẹ̀ta yìí? Ṣé ẹ ti rí pé country mẹ́ta ni wọ́n force together forcefully? Kò dẹ̀ sí kankan nínú mẹ́tẹ̀ẹ̀ta ò gbára wọn. Òdì ni ó ní wá lára. Àbó ò máa understand the analysis brother wa yẹn ni. Bèrè látọ̀dọ̀ Àsìkò ẹ.
Léni eléni kọ́, àwọn wo ni wọ́n pa Nàìjíríà silently nínú oúnjẹ fake food? Àwọn ọmọ Yíbò. Anything tó bá máa fi make owó ni wọn ò rán ìyá èèyàn, kò kàn wọ́n. Ẹ̀yà wọn, bàbá wọn, ọmọ wọn, kò kàn wọ́n. Tó o bá wo Nàìjíríà lénìí, wàá rí pé àrùn liver problem àti kidney o àti lungs, gbogbo ẹ̀ ó rámpà bàjẹ́. Cancer, cancer of the lung, cancer of the breast, cancer of the womb, cancer of this, cancer of that. Kí ló ń fà á? Lóòótọ́, egbògi olóró pọ̀, àwọn ọmọ ti ya wèrè lọ́ra bídó, ṣùgbọ́n èyí táwọn ọmọ Yíbò ń kópa nínú ẹ̀, òun ló ń lọ lọ́ọ̀kan yẹn. Àwọn náà máa ṣe. Kò sí drinks láyé tó wà nínú Nàìjíríà, kò sí drinks tí wọ́n create nínú ayé tí ò sí nínú Nàìjíríà tí àwọn ọmọ Yíbò ṣe fake. Ṣebí gbogbo ẹ̀ láti jọ rí. Ọmọ Yorùbá mélòó lórí látijọ́ tó ti ń arrest gbogbo àwọn tó ń ṣe fake drink ní Nàìjíríà? Ọmọ Yorùbá mélòó lórí mbẹ? Kìkìdá Yíbò ní. Haúsá mélòó, àwọn nọ́dánà mélòó ló ti rí mbẹ? Ọmọ Yíbò ní. Fake food débi wípé wọ́n ń ṣe fake oúnjẹ ọmọ, baby milk food, baby powder milk yẹn, wọ́n ń ṣe fake. Kò wá sí irú, kò sí nǹkan tán kì í ṣe fake, you know now. Wọ́n tún wá ṣe paríparí ẹ̀, wọ́n pa wá silently níṣẹ́. Wọ́n tún wá lọ síbi drug, kẹ́ lè mọ̀ wọ́n irú ìṣẹ̀dá tí wọ́n jẹ́. Àwọn tí àsìkò nìyẹn o. Ibi oògùn drug, expired drug tó ti expire ní country bòmíì, wọ́n á ṣe wọ container, wọ́n á gbé wá, wọ́n á rí package ẹ̀. Àwọn fúnra lára wọn, wọ́n á tún mú oríṣiríṣi, wọ́n á bẹ̀rẹ̀ sí ní produce paracetamol. Kò sí irú pain reliever bí any kind of syrup tí wọn kì í produce tí ò dẹ̀ wà okay. Ìjọ táwa aráàlú bá ti ready láti sọ wípé ó tó gẹ́ àlùbàtà ìdarin, gbogbo wa, we know the right thing to do. À á jáde síta, ó jẹ́ ká rìn òwò èyíkéyìí, ká sọ di wèrè mọ́ wọn lọ́wọ́. Ibẹ̀ ni kọ́kọ́ là ń lọ tó tẹ̀lé mi wá wo fídíò.
The operation, which led to an intense gun battle near the Jakande Estate gate in Ejigbo, successfully foiled what authorities described as a well-coordinated kidnapping mission. At exactly 9:30 p.m. on May 24th, police operatives acting on credible intelligence stormed the location after receiving information that a gang of heavily armed kidnappers had arrived in the area to abduct their targets. In a relentless crackdown on violent crime in the Ejigbo area of Lagos State, the Lagos State Police Command has dismantled a notorious kidnapping syndicate just hours before they could execute a planned abduction of a wealthy businessman. On sighting the operatives, the gang members opened fire, triggering a fierce exchange of gunfire. Following the tense gun duel, four members of the kidnapping gang were neutralized, while one suspect escaped from the scene with severe gunshot injuries. The Commissioner of Police, Lagos State Command, CP Tijani Fatai, revealed that the mastermind behind the fraud operation, identified as Ifeanyi, popularly known as Ifeko, is based abroad and reportedly flew into Lagos specifically to coordinate the attack.
After their activities here, and they will travel back to abroad. And when they come and when they want to come and strike again, they come back to the country and strategize, and at times strike and leave again. We got wind of this information and we were following up. The kidnapper doesn't live here, they live in the east. We are following them up from the eastern part of the country. Along the line, they now finalize their arrangement to come and strike in Lagos State. They came into with the intention of kidnapping a billionaire businessman who lives around the Festac. While on their way, they met their Waterloo, and four of them were neutralized.
Ah, ah, ṣe rí i pé omi ti tẹ̀yìn wọ̀gbìn Yorùbá lẹ́nu, wọ́n ti sí finish wa, àjámọ̀ nǹkan kan mọ́. Ẹ̀sìn dé, ará àdúgbò. Nígbà tọmọ Yíbò bá fi ọ̀dọ́ tiẹ̀ sílẹ̀ tó wá kidnap yín ní Lagos State, ah, nǹkan ti bá yín lẹ̀ kó tó ajíire. Ah, ṣé bẹ́ẹ̀ náà lẹ ti wá yẹpẹrẹ tó? Ṣé bẹ́ẹ̀ náà ni ẹ̀yà Yorùbá ti yẹpẹrẹ tó, ti di yẹ̀yẹ́ tó, tí ò tiẹ̀ wá sí nǹkan kan? Ẹ̀sìn rèé, ẹ̀sìn rèé, ará àdúgbò. Ìran ọmọ Yorùbá, ilẹ̀ Yorùbá máa ń ṣẹ̀sìn lọ́wọ́ nu Nàìjíríà. Àmàmọ́ àmà tí jíjó ẹ̀sìn káwo ẹ́ ẹ́ tó bá ní ọmọ Yíbò ó ń ṣe kidnapping, ọ̀pọ̀lọpọ̀ á máa sá online. Àìmọye ọmọ Yorùbá gbẹ́ tẹ́ẹ́rẹ́ tẹ́mọ́ ìwà máa gbé dára. Be careful. Ẹ jọ, Ṣé ìjọba Lagos State kan ló gbé fídíò jáde? Wọ́n tún dárúkọ Ifeanyi. Àní pínpín lọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, pínpín lọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí. Tó bá pín wa, ìgbẹ̀yìn ńlá tó máa nísinmi. Kò sí ọjọ́ tí Nàìjíríà ń bọ̀ wá dáa. Má bá wọn síbẹ̀ pé wọ́n ń gbàdúrà, ẹ máa rọ́jú, everything will be okay. Ó máa máa worst sí ni. You know why? Kò tribalism ò lè jẹ́ kí Nàìjíríà wà okay. Ó ti finish Nàìjíríà. Bọ́mọ Yíbò gan débẹ̀ lẹ́nìí, ṣé northern àti Yorùbá wọ́n á gbà á nígbà? Bí northern bá take over again, ṣọmọ Yíbò àti Yorùbá ṣé ànífà àáfà? Bí Yorùbá ṣe wà ń bẹ̀, ṣé Yíbò àti northern ṣé wọn máa fà á? Kí ni Tinubu fẹ́ rí ṣe nọ̀rọ̀ tó wà lẹ̀? Gbogbo nǹkan tó yẹ kó ṣe, any head of state tó bá yẹ kó ṣe ní ìrọ̀wọ́ àti ní ìrọ̀rùn, tribalism, wọ́n á máa fa ọwọ́ ẹ̀ sẹ́yìn, wọ́n á máa fa ọwọ́ ẹ̀ sẹ́yìn. Bó bá ṣe ń ṣe, wọ́n á máa bàjẹ́ tẹ̀lé lẹ́yìn. At the end of it, barabarabaraba ṣe 8 years, á kó sì dànù kúrò ń bẹ̀. A tún máa expect pé another one, another one á tún take over. Ìyẹn náà á tún fẹ́ ṣe. Àwọn ẹ̀yà míì tó kù tí ò sí bẹ̀, àwọn náà á máa fà á, wọ́n á máa fà á rabaraba. 8 years, òun náà kò tún ní rí nǹkan kan ṣe, á tún kúrò. The only solution òun ni ká pín. Bẹ́ẹ̀ bá lọ gbé ẹ̀mí mímọ́ wá kó wá ṣe kínní, kò lè rí iná àdàṣe. Ṣẹ̀rí pa ti jọ̀wọ́ one chance orí pípín yẹn náà ṣì ni o. Ṣẹ̀rí ilé ayé wa báyìí? Ṣẹ̀ráyé wa? Ọmọ kóòtù ajíire ilẹ̀ Yorùbá, èwo lè wò, èwo lè wò? Àwọn tó kó lọ, ó máa sunkún. Wọ́n tún ra owó èbè pé kẹjọ ká má gbàgbé wọn síbẹ̀. Wọ́n believe ọlẹ́yàn tó wà lẹ́wọ̀n kò mọ tẹni tó ń ṣe òun, tó ń ṣe ti tòun. Àwọn ò mọ̀ pé gbogbo wa báyìí a ti pariwo pariwo, ìjọba ló kọ̀ tí yóò ṣe nǹkan tó yẹ kó ṣe o. Tàbá wa ń gbà tá gbogbo wa sọ wípé irọ́ ni. Èyí tó wá ṣẹlẹ̀ ní Lagos State ńkọ́? Wọ́n láwọn ọmọ Yíbò náà ni. Ó tán po. Tẹ́ bá wá rí wọn, ẹ wá fẹ́ sáré àsápajúdé, ẹ fẹ́ sáré kẹ̀kẹ́ kọlu mọ́tò, torí kò sí biggest car tẹ́ ẹ̀ ní rí nídìí wọn. Ẹ lọ wo gbogbo ilé wọn ní Lagos State or every part of Yorùbá land. Wọ́n ti fẹ́ ra gbogbo ilẹ̀ Yorùbá tán. Mansion ni wọ́n á ra family house ẹ. Wọ́n fẹ́ mọ̀ bó o bá lọ fẹ́ ra ta family house ẹ ní bílíọ̀nù nísìnyìí, trillion, ọmọ Yíbò ready àti kó fún ẹ. Àwọn ibi tán ti ń rówó náà lélẹ́yìí: fake drug, fake food, fake drink, gbogbo everything. Wọn ò rán yàn, kò kàn wọ́n. Wọ́n ti yá mú iṣẹ́ kidnapping mọ́ kinní yẹn nìyẹn o. Kọ́ ṣáà ti rówó ni. Tó bá wá rí wọn tó wá tó ń live lavishly, tó ń náwó bí akúra, wàá fẹ́ para ẹ kú. Wàá máa gbé ọmọ Yorùbá, ọmọ business ṣe nígbà tí ò ṣe pé ọmọ Yorùbá lọ, ó lọ rob, ó wá kówó. Tó bá kidnap tó gba ransom, wọ́n á wá kó owó yẹn, wọ́n á lọ fi ra ọjà, wọ́n á wá kó wá sí ṣọ́ọ̀bù wọn. Ìwọ tó lọ yáwó gbọ́múlé láǹtà, ó lọ ra ọjà, wàá sanwó ṣọ́ọ̀bù, wàá fi gain sí, wàá ṣe turnover pé kó tún lè rèrè, àbí wàá dá owó lówó padà. Ṣùgbọ́n ọmọ ó ti dandan kọjá ẹ̀wọ̀n díẹ̀. Ṣùgbọ́n ọmọ Yíbò tó jẹ́ pé ṣe lọ́ lọ ta fake drug, tó ṣe armed robbery, tí wọ́n ṣe kidnapping, tó ń gbowó tí wọ́n ò ṣe kankan, tọkàn déédéé rówó yẹn, tó wò pé kí náà fẹ́ fi ṣe, ó wá lọ ra bí ó lọ fi kó ọjà, ó wá kó síbi ṣọ́ọ̀bù lẹ́gbẹ̀ẹ́ ṣọ́ọ̀bù ẹ̀. Ìwọ wá ń ta tiẹ̀ ní ₦20, àwọn èèyàn wá wọbẹ̀, wọ́n ló wọ́n. Ọmọ Yíbò wá mú ṣọ́ọ̀bù ti ẹgbẹ́ títẹ̀, ó wá ta ní ₦7 àbí ₦10. Àwọn èèyàn ta ló máa rọ́ síbẹ̀? Ọ̀dọ̀ ọmọ Yíbò ní gbogbo wájọ máa rọ́ sí. Àwa máa bẹnu àtẹ́lu ọ̀rọ̀ ti Yorùbá, wàá máa gbọ́jà Yorùbá tí wọ́n jù, gbogbo nǹkan tí wọ́n àtàpá ní. Ó yáwó ni, legit ni. Ọmọ Yíbò tó ń ta tiẹ̀ tó fi bà business Yorùbá jẹ́, bí wọ́n ṣe gba business lọ́wọ́ wa ni mò ń sọ fún yín yẹn o. Tó wá ta ní ₦10, ó mọ̀ wípé ó máa bà business tiẹ̀ jẹ́, ṣùgbọ́n ibo ló ti rówó? Ṣó lè sọ síta? Ṣọ́nà tó tọ́ ló ti rówó? Kó jọ máa jáwọ́ àtẹ̀mí níkùjẹ. Ṣe rí ilé ayé? Ṣe rí gbogbo ẹ̀yà tán kó papọ̀? Mo rí ìmọ̀lẹ́rẹ́ kó ajáwé wo oróṣọ kéde máa wá wo ó. Ṣé mo wípé àwọn governor wọn, and there is a particular governor, Governor Soludo, tó ń sọ, was it not last year títí wọnú year yìí, wípé kidnapping tó wà rampant ní south eastern part of Nigeria, wípé àwọn ọmọ Yíbò gangan, àwọn ni wọ́n ń ṣiṣẹ́ yẹn. Gbogbo wa la jọ bú governor wípé irọ́ lẹ̀ pa, irọ́ ni, ẹ kò fẹ́ fi wọ́n ṣe scapegoat ní ọwọ́ ọmọ yín bá ti ba àwọn Fúlàní, ẹ fi wọ́n sílẹ̀, ẹ wá máa láwọn ọmọ Yíbò ni. Ní ilẹ̀ Yíbò fúnra lára wọn, ìkan lára àwọn governor ọmọ Yíbò nílẹ̀ Yíbò, ó dẹ̀ pé Soludo Anambra ni àbí Enugu, ó ní àwọn ọmọ Yíbò gangan gangan ni wọ́n kidnap jù.
Nǹkan tẹ̀yin ò mọ̀ ní pé ogun ti wọlé dé, àwọn Fúlàní ti fi lọ̀ yín, torí yín ò bá burú gbogbo. Ẹ̀yin.
Gbogbo fíìmù tẹ́ ń ṣe fún wa tógun bá fẹ́ wọlé dé, kí ni ìyàtọ̀ fíìmù tá à ń wò tógun bá fẹ́ wọlé dé àti nǹkan tó ń ṣẹlẹ̀? Àwọn Fúlàní kọ́kọ́ fẹ́ gba gbogbo owó yín tán pátá. Wọ́n fẹ́ gba gbogbo owó yín tán, kó má sí owó kankan lọ́wọ́ yín. Tí ò bá ti wá sí owó mọ́ lọ́wọ́ yín, ogun á wá dé lóní pẹrẹwu. Àwọn olórí burúkú kan sì dúró, wọ́n ralẹ̀, àwọn kan rẹran iléyá. Ilẹ̀ tó jẹ́ pé tẹ́ ẹ bá rà, tẹ́ ẹ bá ṣọ́ra, Fúlàní ló máa padà bá yín lò ó. Fúlàní lá padà bá yín lo ilẹ̀ yẹn. Ọ̀túnla ló máa pé 15 days. Ó ga, ó lágbára, ó ga, ó lágbára o. Nílẹ̀ Yorùbá, nílẹ̀ káàárọ̀ oòjíire, ẹ̀yin ọmọ, ẹ̀yin ará Ọ̀yọ́, gbogbo ẹ̀yin tẹ́ pera yín ní content creator Ọ̀yọ́ State, ẹ jọ̀ọ́, ṣé àwọn tó ń ṣe fíìmù wa, ṣé kò sí ọmọ Ọ̀yọ́ State nínú wọn ni? Ẹ̀yin Yorùbá, ẹ̀yin oní Yorùbá fíìmù, ẹ̀yin content creator olórí burúkú tẹ́ ẹ wá láti Ọ̀yọ́ State, tó jẹ́ wípé tó bá ṣe ọ̀rọ̀ Aláàfin àtọ̀nírìṣà, ẹ̀yin olórí burúkú, ẹ máa pariwo káàkiri lórí Facebook, ẹ máa sun ẹkún mọ́kú fáyọ̀ kiri lórí Facebook, ẹ máa sun ẹkún ológun dúdú, ẹ máa sun ẹkún Awíkókó. Ibi tó rí yín burú dé, àwọn ọmọ tí yín ṣẹ́mi jẹ́ ọmọ Ọ̀yọ́, Èkìtì lèmi, ṣùgbọ́n gbogbo ilẹ̀ káàárọ̀ oòjíire ló jẹ mí lógún. Gbogbo ilẹ̀ káàárọ̀ oòjíire, mi nífẹ̀ẹ́ ìran mi. Èèyàn tí ò bá ṣe dáadáa làwa ń pè síta tá à ń bá wí. Èmi ò fi rán mi ṣeré. Ẹ̀yin ọmọ Ọ̀yọ́, Ọ̀yọ́ Legacy, gbogbo yín olórí burúkú ẹ Victor, tó jẹ́ pé ìwọ ló mọ̀ tán, kò ní yẹ, kò ní yẹ ìyá ẹ, kò ní yẹ bàbá ẹ. Àtìgbà tó ti káwọn ọmọ lọ́mọ wọgbó, gbogbo yín sá wọgbó. Ẹ̀rù ń bà yín, ẹ̀ lè bọ́ síta, ẹ̀ fẹ́ kọ́ kó ẹ̀yin náà. Ẹ̀ rí pé lórí burúkú ni yín, ẹ̀ rí pé lórí burúkú gbáà, ẹ̀ rí pé lórí burúkú gbáà ni yín. Ẹ̀rù ń bà yín. Ọjọ́ tí ìbẹ̀rù bá ti fi wálẹ̀ nílẹ̀ káàárọ̀ oòjíire, ọjọ́ yẹn làwọn Fúlàní máa fi wálẹ̀. Gbogbo yín dúró, àwọn ọmọ ọlọ́mọ, àwọn tíṣà onítíṣà lẹ́sùn ṣiṣẹ́ ìjọba kọ́lọ́ mójújọ́ òṣìṣẹ́ ìjọba kekko alọ́sẹ̀ kọ́kọ́ àtàdá ìjọba kemọ́kọ alẹ́sẹ̀. Ok, gọ́ọ̀mẹ̀ntì náà ń ṣiṣẹ́ fún, àbí àwọn tó ń kọ́ lọ, àwọn òwò náà fẹ́ rì láìlé gọ́ọ̀mẹ̀ntì. Àwọn gọ́ọ̀mẹ̀ntì ń dà, they failed us. Wọ́n fail wa. Àwọn gọ́ọ̀mẹ̀ntì fail wa. Wọ́n fail ara wọn gan. Ṣé wọ́n fail ara wọn? Ẹ mọ iye ọlọ́pàá tó ti lọ pẹ̀lú terrorist ni? Are they not government? Ṣé ẹ mọ iye senator tó ti gbé? Ẹ mọ iye èèyàn tó ti fara kó? Wọ́n fail ara wọn. Ṣé àwọn tó fail ara wọn lẹ fẹ́ expect pé àwọn ló fẹ́ gbà yín sílẹ̀? Ṣé yín gan ti mọ̀ pé wọ́n máa fail yín? Àwọn èèyàn míì ń pẹran léyà lọ́wọ́lọ́wọ́ báyìí o. Èyí tó ń ṣẹlẹ̀ lẹ́ni la rí, àmọ́ ojú tọ̀la tó fẹ́ mọ́. Eléyìí ń sọ̀rọ̀ Èkìtì, eléyìí ń sọ̀rọ̀ Oǹdó. Àwa ọmọ Èkìtì, Oǹdó, àwa là ń pariwo. Àwa ọmọ Ọ̀ṣun là ń pariwo. Ẹ̀yin ọmọ Ọ̀yọ́ sáwọ́gbó, ayé yín bàjẹ́ lójú ẹ̀mí yín. Ẹ̀yin gan ẹ ronú pé ìjọba ò máa lè gbà mí, ìjọba ò máa lè gbà mí. Ẹ̀yin boys márùn, mẹ́fà, méje, mẹ́jọ, ẹ̀yin gan ẹ̀ kó ara yín jọ pé irú nǹkan bí eléyìí tó ń ṣẹlẹ̀ yìí, báwo làwa ṣe lè gbára wá sílẹ̀? Ẹ̀rù ń bà yín. Wọ́n kó AK-47 dání, ẹ̀yin mú gbogbo dání. Ìjọba ń wò yín ràn. Ìjọba ń sọ fún yín pé kẹ́ ẹ dúró báyìí o, kọ́ máa fi AK-47 pa yín, àbí ẹ̀yin náà dúró, ẹ̀ ń wò, ẹ̀ ń wọ́wọ́ ilẹ̀, ẹ̀ ń ra mọ́tò, ẹ̀ ń ra machine. Tóògùn yẹn bá ti dé, tán bá ti gbé yín lọ, tán pa yín, ta ló fẹ́ bá yín lọlẹ̀? Machine tẹ wọ́wọ́ rà, ta ló fẹ́ rà á? Kí ló yẹ kẹ́ kọ́kọ́ jà fún? Ẹ̀mí yín. Ẹ̀mí làkọ́kọ́, ẹ̀mí, ẹ̀mí làkọ́kọ́. Gbogbo yín jókòó, gbogbo yín jókòó.
Àwọn kan, àwọn olórí burúkú kan, wọ́n tún ṣẹ̀ṣẹ̀ lọ ń tẹ̀bù, wọ́n ń ṣe primary election. Ayé yín ò ní dáa, ayé yín ò ní dáa. Ẹ̀ ń ṣe primary election, ogun ẹ̀ ń bógun jí, ẹ̀ ń bógun sùn, àti lè sùn gọ́dì ìṣòro, àti dánìkọrìn nínú gbọ́ngàn ogun, nínú ilé gan tó ń gbé gan, àti lè dánìkan sùn jí gan wàhálà. Gbogbo kẹlẹ́ wàá fòdìde, ẹ lọ ń tẹ̀bù, kò ní yẹ yín.
Ah, Yorùbá Parapọ̀ TV, ẹ máa gbọ́, ẹ máa wò ó, ẹ subscribe síbẹ̀, ẹ like ẹ̀. Bó bá ṣe ń lọ, àwa ò ní jẹ́ kétí yín ó di sí o. Yorùbá Parapọ̀ TV, àgbàlẹ́tù ọmọdé làwọ̀,